Inú ìbànújẹ́ àti ìdárò ni àwọn Kìrìsìtẹ́nì, pàápàá àwọn olórin ẹ̀mí náà máa wà lásìkò yìí, pẹ̀lú bí àwọn ọ̀dọ́mọkùnrin olórin ẹ̀mí bíi mẹ́rin kan tí ìràwọ̀ wọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ bí wọ́n ṣe kú lójijì lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 5 nínú oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí, èyí tí í ṣe the 5th of April 2025, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn èèyàn ni wọ́n sì ń ṣe ìdárò àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó jáde láyé lọ́nà gbígbóná náà dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ǹjẹ́ àwọn olórin ẹ̀mí mẹ́rin wo ni wọ́n kú lójijì ní ọjọ́ Àbámẹ́ta ìyẹn Sátidé ọ̀sẹ̀ tó kọjá? Àwọn mà ní ajíhìnrere Ayọ̀dèjì tí wọ́n ń pè ní Kékeré Jésù, ajíhìnrere Ìyanu Joseph, ajíhìnrere Mọ̀njọ́lá Jésù Olúwapamílẹ́rìn àti ajíhìnrere Ọpẹ́yẹmí Adésínà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ń lọ fún ètò ìsìn ìsọjí kan àti àdúrà kan láti lọ kọrin, ẹni mọ́tò wọn ló máa ní ìjàmbá lọ́nà ojú ọ̀nà márosẹ̀ Ṣàgámù sí Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí ọ̀gá àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó ti ìjọba àpapọ̀ ìyún Federal Road Safety Corps FRSCN tí ó jẹ́ ọ̀gá wọn ní ìpínlẹ̀ Ògùn bó ṣe ṣàlàyé. Ó ní eré àsápajúdé ni ló fa ìjàmbá mọ́tò tó ṣẹlẹ̀ náà. Ó ní bẹ́ẹ̀ ni ojú ọjọ́ tí kò tí ì hàn dáadáa, ìyẹn kùrukùru tó bojú ọjọ́ ló tún fa ìjàmbá náà. Ó ní níṣe ni àwọn mọ́tò méjèèjì náà ni wọ́n máa kọlu ara wọn, ìyẹn mọ́tò tí àwọn gbajúmọ̀ táwọn olórin ẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin tó wà náà àti mọ́tò tó ń bọ̀ wájú wọn. Ó ní níṣe ni wọ́n kọlu ara wọn, tó sì jẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n lọ ń ṣe ìsọjí tẹ́ lọ ń ṣe ìhìnrere, iná àwọn mẹ́rẹ̀ẹ̀rin máa kú. Èèyàn ajíhìnrere Ayọ̀dèjì Kékeré Jésù, ajíhìnrere Ìyanu Joseph, ajíhìnrere Mọ̀njọ́lá Jésù Olúwapamílẹ́rìn àti ajíhìnrere Ọpẹ́yẹmí Adésínà. Gbàrà tí ìròyìn jáde ní ariwo mà ti sọ lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ariwo Olúwa Ọlọ́run o ní làwọn èèyàn máa ń pa kiri lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ làwọn olórin ẹ̀mí, pàápàá àwọn tó mọ Kékeré Jésù tó fẹ́ gbajúmọ̀ jù láàrin wọn, tí wọ́n sì tún máa ń pè sí ṣọ́ọ̀ṣì wọn, ni wọ́n ń ṣèdárò wípé ikú ẹ̀ àti àwọn tó kù ó mà jẹ́ nǹkan òjijì tó bà àwọn nínú jẹ́ gidigidi, èyí tí ó jẹ́ kí ọ̀pọ̀ àwọn kankan tiẹ̀ máa sun ẹkún gidigidi, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ní làwọn èèyàn sì ń ṣe ìdárò wọn lórí ẹ̀rọ ayélujára àti káàkiri gidigidi.